Ṣé kìí ṣe pé Arẹ́gbẹ́ṣọlá ti forí jálẹ̀ agbọ́n? Ẹ máa bá mi lọ.
Agbé wọn júbi tó yẹ kó wà lọ. Wọ́n wá sọ̀rọ̀ àwọn Ọlọ́run lé wa lórí. Àwa dẹ̀ ti búra wípé ẹnikẹ́ni tó bá fi ra ìwé Ọlọ́run níbi táwa wà, àwa á bẹ Ọlọ́run kọ́ lóun yẹpẹrẹ.
Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀, kẹ́lẹ́ ní ó tàbí ẹ̀ lókùnso. Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀.
Gbogbo ẹ̀mí la fi tẹ̀lé wọn, gbogbo ẹ̀mí la fi tẹ̀lé wọn. Àwọn tó tiẹ̀ ń wò wá, wọn mọ̀ pé ṣé àkínṣe mùsùlùmí mọ́ ni.
Abẹ́ sọ́dọ̀ lọ́hùn.
Bá a ṣe bá wọn ṣe. A bá wọn ṣe gẹ́gẹ́ bí ìlànà tá a bá lọ́dọ̀ bàbá wa pé tí wàá pẹ̀lú èèyàn, má ṣe èméjì pẹ̀lú ẹ̀.
Abẹ́ sọ́dọ̀
Dákùn wọn lọ́gàá ẹ̀, má rò nǹkan mi pẹ̀lú ẹ̀. A mọ̀ pé àwa ń lékun sí wọn, wọ́n lékun sí wa.
Alájà wọn ń gbá burú mọ́.
Arẹ́gbẹ́ṣọlá sọrú èyí tán sí Tinubu.
Ó ti sì sọ, ó sì ti sì ṣe. Èmi Àjàdí Ògúnmúlérò ni mo sọ fún ọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó o bá mọ̀ tí wọ́n lè já ewé, tán lè já egbò, àbí tó o bá lè jókòó àdúrà àràwù, ó ti sì sọ. Arẹ́gbẹ́ṣọlá, ó ti sì sọ. Bàbá Kàbírù, ó ti sì sọ. Lẹ́nu ẹ̀ Ràúfù, lẹ́nu ẹ̀ Ràúfù, lẹ́nu ẹ̀ Ràúfù, pé àìtó eyín ká làá sọ pé kán dọwọ́ bò eyín tó káyé eyín kéyìn ni. Mítì tó ṣe ń lé sàlánà yẹn, mítì orí burúkú ni, ó sì lè rọwọ́ mú mọ́ lọ́sùn yìí. Tí ọ̀nà pálímọ̀sọ ti bàjẹ́ fún ẹ? Igi tí bẹ lẹ́yìn òru ẹ tó fi ń ké àwa lélẹ́yìí, Ràúfù, ayé padà lẹ́yìn ẹ̀ látàná. Ràúfù, èmi Àjàdí Ògúnlérò Múkàlà ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ayé padà lẹ́yìn ẹ̀ látàná, Ràúfù. Mo fi Ànábì Muhammad sẹ̀rí. Bó o ṣe tẹ́lẹ̀ kó tó tẹ́lẹ̀ Àlìmọ̀sọ́ tó tẹ́lẹ̀ everywhere, o ti wá tẹ́ káàkiri ayé báyìí. Gbogbo àwọn tó ń ké lẹ́yìn ẹ̀ lánàá sínú wọn dùn yẹn, ẹ jọ sunkún dọjú alẹ́ ni o. Lẹ́nu ẹ̀ Ràúfù, pé tọ́pù APC pín sí méjì, wàláì kò sí lọ síwájú fún APC tiẹ̀ mọ́ o, kò sí lọ síwájú fún APC ẹ̀ mọ́. Gbogbo àwọn tó bá mọ̀ sábà mọ ìbọn yìn àti immigration tí wọ́n kó sí under ẹ̀, àti custom tó kó sí under ẹ̀, àti àwọn ẹlẹ́wọ̀n tó kó sí under ẹ̀, gbogbo ẹjọ́ bá mọ̀ ní kọ́ máa threatening life ní kọ́ máa wá mi káàkiri láti pa mí. Ráàfù sọ mọ̀ pé mi sọ̀rọ̀ tí ẹ rí orí ẹ ti gbálẹ̀ lè tó sọ lánàá ìràwù pé APC pín sí méjì lọ́sùn lẹ́nu ẹ. Tọ́ka sọ fún ẹ pé o fẹ́ di president, tí Buhari bá gbé ẹ dání pé ìwọ ló ṣe president lọ́sùn ní 2023, wàláì o lè mọ́ di 2024. Wàláì fún tó sọ lánàá, Ràúfù, ayé padà lẹ́yìn ẹ, àwọn òṣòkè ọ̀run padà lẹ́yìn ẹ. Gbogbo tó bá mọ̀ ní kó lọ ná lé mi lórí èmi Múkáílà Ọmọláyínká, ayé ti padà lẹ́yìn Ràúfù o. Ayé sì tiẹ̀ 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 títí, Ràúfù.